Yusuf yìí tẹ̀wọ̀n dé, ó tún lọ́ọ́ digunjalè ńìlọrin. Kò jọ pé ọmọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Yusuf Ajumọ̀bí Kẹ́hìndé kọ́ ẹ̀kọ́ kankan lọ́gbà ẹ̀wọ̀n tó ti lọ́ọ́ lo ọ̀pọ̀ ọdún kí wọ́n tóó dá a sílẹ̀ láìpẹ́ yìí rárá, nítorí kò pẹ́ tó ti ọgbà ẹ̀wọ̀n náà dé tó tún fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìdígunjalè. Ọ̀kadà àti ọ̀pọ̀lọpọ̀ dúkìá lòun àtàwọn ikọ̀ rẹ̀ lọ jí gbé lágbègbè Ẹgbẹ̀jìlá nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara. Ilé-ẹjọ́ májísíréètì kan tó fìlú Ìlọrin ṣe ibùjókòó ni wọ́n wá afurasí ọ̀daràn yìí lọ fẹ̀sùn ìwà ọ̀daràn àti ìdígunjalè lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí. Agbèfọ́ba Zacchaeus Fọlọ́runṣọ́ ṣàlàyé fún ilé-ẹjọ́ pé ọkùnrin kan, Aládé Ahmed Ọlálékan, tó ń gbé ní agbègbè Ẹgbẹ̀jìlá níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ìlọrin West ńìlọrin ló mú ẹ̀sùn wá sí àgọ́ ọlọ́pàá pé àwọn adigunjalè kan wá ká òun, Kọ́ládé Isiaq àti Abdulhamid Abdulganiu mọ́lé pẹ̀lú ìbọn àtàwọn ohun ìjà olóró míì tí àwọn afurasí yìí sì ṣe wọ́n léṣe gan-an. Wọ́n jí ọ̀kadà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Hajue, iPhone 2, fóònù Tecno kan àtàwọn dúkìá míì tówó wọn tó mílíọ̀nù 4.5 náírà, 4.5 million, ni wọ́n bá sá lọ. Ó tẹ̀síwájú pé lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí ní ọwọ́ tẹ Yusuf Ajimobi Kẹ́hìndé pẹ̀lú ọ̀kadà tí wọ́n jí, àáké kan àti onírúurú oògùn abẹnugọ̀ńgọ̀ táwọn yòókù rẹ̀ sì ti sá lọ. Yusuf jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn lọ́ọ́ digun ja àwọn olùpẹ̀jọ́ lólè. Ó ní àfúrásì Táyé tó ti sá lọ báyìí ló ti òun táwọn fi ń digunjalè. Yusuf ní lẹ́yìn oṣù 3 tóun gba òmìnira lẹ́wọ̀n lòun tún padà sóko olè. Onídàájọ́ májísíréètì ọ̀hún, Abdulrahim Bello, pàṣẹ kí wọ́n sì lọ́ọ́ fi Yusuf pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ló sún ìgbẹ́jọ́ náà síwájú. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.